Can use any tactics to bring you down. They can use any tactics to corner you. They can use any tactics to try to demoralize you. So you don't fall for such prey. If
Apart from orí stage, apart from tá a bá ń play, oríṣiríṣi àwọn aláàánú náà wà tán nífẹ̀ẹ́ Aláàjì, tán dẹ̀ ń ṣàánú fún wa torí pé wọ́n nífẹ̀ẹ́ Aláàjì. Sẹ́ni tó bá wà pẹ̀lú ẹ̀ for donkey years tó sọ pé òun ò rí nǹkan kan ṣe, ah, òun ló mọ nǹkan tó ń fowó ẹ̀ ṣe o. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dẹ̀ ń ṣèmi nìkan, kó má dàbí àwídùn. Ọ̀pọ̀lọpọ̀ wa wà, ẹni tó nílé méjì nù wa, ẹni tó ti kọ́lé mẹ́ta. Àwọn kan wà, wọn cherish mọ́tò, wọn ní mọ́tò bọ̀, wọ́n nílé lórí. Àwọn kan wà tó yẹ pé wọ́n nílé lórí, wọ́n ní mọ́tò, wọ́n tún rán ọmọ ní school. Àwọn kan wà tó yẹ pé school náà, ọmọ wọn náà fowó wọn tọ́jú. Òǹkàlùkù ló máa mọ̀ bó ṣe tó náwó ẹ̀ sí.
Wàsíù Ayinde Marshal ti sọ̀rọ̀ sókè o, ó ti fèsì sọ̀rọ̀ Kúnlé Ayànlọ́wọ́ onílù. Kúnlé Ayànlọ́wọ́ onílù tó ní òun bá Kwam 1 ṣiṣẹ́ fún 32 years, tóun ò rílé kọ́, pé òun ò gbé nǹkan rí ṣe ẹ̀, tó sì tú àwọn àṣírí oríṣiríṣi. Òun náà ni Àyìndé Marshal ti fèsì sí o. Kwam 1 ti sọ̀rọ̀. Kí ló sọ nípa gbogbo ọ̀rọ̀ tí bàbá onílù ẹ̀ tẹ́lẹ̀ Àyànlọ́wọ́ sọ? Kódà ọmọlẹ́yìn Wàsíù Àyìndé kan, Kàmọ́rù Àyànyẹmí náà dáhùn. Òun náà sọ ìrírí tiẹ̀ o. Ó sọ ìrírí tiẹ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan tó lágbára pàápàá lórí bí Wàsíù Àyìndé ṣe jẹ́yàn tó dáa tó sì ń san owó àwọn ọmọ band ẹ̀, tó ń sanwó wọn déédéé, àti bí àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó kù náà ti ṣe kọ́lé méjì mẹ́ta. Ó dárúkọ àwọn kan nínú band tán ti kọ́lé. Ó ní lóòótọ́ àwọn kan wọ́n ti kọ́lé bọ̀ tán ní mọ́tò. Ó lóun fúnra òun náà. Ẹ wo, ẹ gbọ́ fúnra yín, gbogbo ẹ̀ náà ni mo ti mú wá fún yín nínú fọ́nrán tí máa fi hàn yín. Kàmọ́rù yìí ó sọ àwọn ọ̀rọ̀ kan tó yè koro lórí bóníkálukú ṣe ń náwó ẹ̀, owó tó ń rí lọ́dọ̀ Wàsíù Àyìndé. Ó ní báwọn kan ṣe ń náwó wọn. Ó ṣàlàyé tó fi lè fà á. Ó wá sọ ìdí tó ṣe jẹ́ wípé lóòótọ́ èèyàn lè bá Wàsíù ṣiṣẹ́ fún ọdún rẹpẹtẹ tí ó dẹ̀ jẹ́ pé kò ní rí nǹkan gbé ṣe. Ó sọ ìdí tó fi lè rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ ohun tí Wàsíù àtọmọlẹ́yìn ẹ̀ sọ, kódà ẹ̀yin gan ẹ ti fòye gbé ibi tọ́rọ̀ yìí ń lọ, ibi tó máa parí sí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti ń pé méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n ti ń jáde láti sọ oríṣiríṣi nípa ìrírí wọn pẹ̀lú Wàsíù Àyìndé nígbà tí wọ́n bá a ṣiṣẹ́ àti irú èèyàn tí wọ́n mọ̀ ọ́ sí. Ohun tí Kàmọ́rù sọ nínú fọ́nrán yìí ní ṣe pẹ̀lú pé béèyàn bá gúnyán nínú ewé tó sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tó máa yó máa yó o. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Lórí ọ̀rọ̀ Kúnlé Ayànlọ́wọ́, Wàsíù Àyìndé ti sọ̀rọ̀ o. Ọmọlẹ́yìn ẹ̀ náà, Kàmọ́rù Àyànyẹmí náà fèsì. Ẹ̀já gbóhùn wọn.
You want to bother about someone talking about you? You want to bother about something they later call rumors? Rumor will continue to be rumor, either fabricated or either looked alike to whatever you are doing. I don't really see that as me. I know me, I know my capability, I know what I can do, I know what I cannot do, I know what I would dare not. So there's a difference between what my capability, what I can do, what I would dare not. So if I do know that that thing they are saying is something I do, I dare not do, I won't bother myself to be worrying about something I know I dare not do. So that's one. Another thing is rumor, like you said, is rumor could be fabricated. Don't forget, I told you earlier on, I said people can use any tactics to bring you down. They can use any tactics to corner you. They can use any tactics to try to demoralize you. So you don't fall for such prey. If you do, that means you are not in the know of yourself. Like I said, I know what I can do. Sometimes when somebody says something that I know this is not me, I won't even bother my head. I just be doing what I'm doing because I know that's not me. And there's no way you can tell anybody that this I don't do. Those that will believe will believe. Those you think they will believe you will not believe.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ní Kàmọ́rù Àyànyẹmí, ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni mí. Mo dẹ̀ wá láti ìdílé onílù. Bàbá mi náà lùlù, ìlú náà fi lé mi lọ́wọ́ láti kékeré.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo nǹkan tó wà nídìí ìlú ni mo mọ̀, àlùdé àti àpàdé ẹ̀ ni mo mọ̀. Mo ń ṣe rúùlù gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ, onílù ni bàbá mi, ìlú náà dẹ̀ fi bí mi, òun náà lèmi náà dẹ̀ ń lù dèní tọ́lọ́run fi ṣe gbogbo nǹkan tó ṣe fún mi. Mo ti wà pẹ̀lú Wàsíù láti 1999. Through ẹni tí mo fi dọ́dọ̀ Wàsíù, Ìbíkúnlé Adémokùn Pẹ́sì, òun ni mánéjà wa, torí pé àjọṣe lọ́dọ̀ Délé Táíwò tẹ́lẹ̀ rí. Mo ṣe fi through ẹ̀ dọ́dọ̀ King Wasiu Ayinde Marshall. So látìgbà yẹn, à ń yí mọ́ra wọn, everything lọ bó ṣe yẹ kó máa lọ títí dọjọ́ èní. Bọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àkọlé ara mọ́tò, ara ọmọ ní school, adẹ́dúpẹ́ fọlọ́run, àṣàìsàn, àwọn ìyàwó wọ̀ ṣàìsàn, àwa náà ṣàìsàn, àwọn ọmọ wa náà ṣàìsàn, Ọlọ́run ṣeun. Bọ́ gẹ́gẹ́ bí gbogbo rumors tó ń lọ níta ibi téèyàn sí Ọlọ́run wà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ̀rí pó lágbára. Èsì ọ̀rọ̀ sí èyí tí Kúnlé Ayànlọ́wọ́ sọ rèé.
Ìbàjẹ́ èèyàn kẹ̀dẹ̀rẹ́ kò dáṣọ Olúwa dúró. Ọlọ́run fúnra rẹ̀ tó dá gbogbo wa kò lè tẹ́ wa lọ́rùn tán, tọ́kílẹ̀sì àwọ̀ èèyàn. Bọ́tí inú mi dùn pé bàbá ń gúnyán nínú odó tá à ń ṣe bẹ̀ nínú ìpẹ́pà, ẹni tó máa yó ayó. Ọlọ́run kà mí máwọn tán máa yó. Ọlọ́run á dẹ̀ tún ṣe àlékún rẹ̀ fún mi. Kò dẹ̀ níbàjẹ́ fọ́gá mi Wasiu Ayinde náà tó lóríṣiríṣi nǹkan ni mo ti ṣe, gẹ́gẹ́ bí interview tí mo ṣe last time. Mo ní mo ti ṣe àwọn nǹkan oríṣiríṣi. Gbà mo fẹ́ dáwọ́lé àwọn nǹkan kan, mo lọ bá pé ẹ̀sà, mo fẹ́ ṣe nǹkan báyìí, inú ẹ̀ dẹ̀ dùn. Láti gbà yẹn ló ti ń pè mí ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Láti gbà yẹn ló ti ń pè mí ní Professor Bàtà Kamaru. Bá ṣe máa ń ṣiṣẹ́ wa lórí stage, oríṣiríṣi fọ́ọ̀n ló máa ń ṣẹlẹ̀. Àwọn èèyàn lè wá, wọn ní ká ṣèlú fáwọn. Aláàjì máa dídí pè mí, Kamaru, ṣe ti ṣèlú fún lágbájá? Tẹ bá ti ṣèlú fún, owó ìlú ẹ̀rẹ̀ kò ń gbà lọ́wọ́ wa. Oríṣiríṣi àǹfààní ni à ń jẹ lọ́lọ́ Ọlọ́run, lọ́la King Wasiu Ayinde Marshall. Àǹfààní pé kẹlómi wò wá sùnsùnsùn kan fún wa nílẹ̀. For instance, onílẹ̀ kan tán fún wa, tán fún Alájì, Alájì dẹni káwa bambos ká lọ pín ilẹ̀ yẹn. Ilẹ̀ yẹn wà ní sáìdì ọ̀nà Alápòtí mọ́ Ìdí Ọ̀kẹ́, fún wa ní 3 acres ńbẹ̀. Bí àdúrà ló fún wa nílẹ̀. Bó ṣe fún wa nílẹ̀ yẹn, ó kọ receipt fún wa àti plan tó wà ńbẹ̀ pé ká lọ pín. Alájì dẹni ká lọ pín, òun ṣàfẹ́ jà bá a pílẹ̀ yẹn ní half half plot. Ilẹ̀ yẹn sì wà ńbẹ̀ dọ́là. Àìmọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, because oníkálukú ló ní fans tiẹ̀. Èmi ń sì mú láwọn fans tèmi tẹ́ pé through Wàsíù wọ́n máa fún mi lówó, wọ́n máa fún mi ní nǹkan oríṣiríṣi. Ẹlòmíì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, tó fi dó anybody tó wà lórí stage Wasiu Ayinde, gbogbo wa la ní fans tiwa tán dẹ̀ ń torí Ọlọ́run, tán torí Wàsíù, tán fi ń ṣàánú wa, tá à ń jàǹfààní oríṣiríṣi. Tó bá náwó fún wa lórí stage, kò ń gbà á. Apart from orí stage, apart from tá a bá ń play, oríṣiríṣi àwọn aláàánú náà wà tán nífẹ̀ẹ́ Aláàjì, tán dẹ̀ ń ṣàánú fún wa torí pé wọ́n nífẹ̀ẹ́ Aláàjì. Sẹ́ni tó bá wà pẹ̀lú ẹ̀ for donkey years tó sọ pé òun ò rí nǹkan kan ṣe, ah, òun ló mọ nǹkan tó ń fowó ẹ̀ ṣe o. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dẹ̀ ń ṣèmi nìkan, kó má dàbí àwídùn. Ọ̀pọ̀lọpọ̀ wa wà, ẹni tó nílé méjì nù wa.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ̀rí pó lágbára.
Àwọn kan wà, wọn cherish mọ́tò, wọn ní mọ́tò bọ̀, wọ́n nílé lórí.
Èsì ọ̀rọ̀ sí
Àwọn kan wà tó yẹ pé wọ́n nílé lórí, wọ́n ní mọ́tò, wọ́n tún rán ọmọ ní school.
èyí tí Kúnlé Ayànlọ́wọ́ sọ rèé.
Àwọn kan wà tó yẹ pé school náà, ọmọ wọn náà fowó wọn tọ́jú. Òǹkàlùkù ló máa mọ̀ bó ṣe tó náwó ẹ̀ sí. So a lot of things ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ owó. Bọ́gà ti ń sanwó every month àbí every week. Tá bá ti lọ sí play, tá bá rówó Monday, a máa rí Tuesday. Owó tá à ń gbà yẹn kò ń ṣe owó kékeré, owó kékeré dẹ̀ tún ni, because tá bá ní ká wò ó, tá bá ṣírò owó yẹn ní a month, level 17 míì nínú òṣìṣẹ́ ìjọba kò gbowó tá à ń gbà ní a month. But ọlá pọ̀pọ̀lọpọ̀ owó kàwé, àmọ́ plan. So àwọn tó ń kàwé, a máa sọ pé àwọn alákọ̀wé máa ń gbé gègé lé owó wọn ni wọ́n máa ń fi, but torí pàwọ̀ àwọn oníṣẹ́ alákọ̀wé àkàwé, àwọn ń gbé gègé lówó àwọn ibi tó ti yẹ ká ná ₦5, a fẹ́ ṣọ́ra láti ná ₦20. At the end of the day, tá a bá wá rí nǹkan kan ṣe, àwa ní wọn sanwó gidi fún wa ni. So but ju gbogbo ẹ lọ, kọ́lọ́n ṣàfàlùbáríkà ṣiṣẹ́ wa tá a bá ń ṣe. Kéèyàn máa gba kó Wàsíù máa fún wa ní 500,000 per show, ká máa lọ show mẹ́ta, kó jẹ́ 1.5 ló ń fún wa ní every month àbí every week. Ẹni tó bá máa ṣoríire á ṣoríire, ẹni tó ní ṣoríire ò ní ṣoríire. So wọn bá nǹkan téèyàn bá ní, téèyàn bá ń utilize ẹ̀ pé ok o, jẹ́ kí n máa eléyìí báyìí mo ṣe fẹ́ ṣe, eléyìí báyìí mo ṣe fẹ́ ṣe, at the end of the day á padà rẹ́rìn gbẹ̀yìn. But gbogbo a máa ń fẹ́ fira wa wé Wàsíù.
Pé bó ṣe jọ́gàá yẹn, ọ̀gá lèmi náà láyé ara mi, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ayé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So àwọn kan tèmi fẹ́ jẹ́ kí everybody wá mọ̀ nìyẹn. Mi ò wá sí ìbàyẹn láti wá sọ pé ẹnìkan sọ nǹkan tí ò dáa àbẹ́nìkan sọ nǹkan tó dáa, but reality òun lèmi wá sọ bíbà. Ọlá inú àwẹ̀ tí mo wà yìí, òun ni mo dẹ̀ fi ń sọ yìí. Tí n bá parọ́, ó kù mí ọkọ̀ Ọlọ́run, because tí n bá wà pẹ̀lú èèyàn tí mò ń rí nǹkan gidi ṣe, tí mò ń gbọ́ bùkátà lórí ọmọ, tí mò ń gbọ́ bùkátà lórí ìyàwó mi, tí mo dẹ̀ ń gbọ́ bùkátà lórí ara mi, tí mò ń jáde dáadáa, bó tẹ̀ jẹ́ àǹkárá ni mò ń wọ̀, tá àǹkárá yẹn ṣì mọ́. So definitely ibi tí mo wà yẹn, mò ń wà òkè ń bẹ̀ nìyẹn. Dẹ̀ ẹlòmíì ò rí bẹ́ẹ̀ yẹn wà tó dẹ̀ ń wà òkè jù mí lọ. So gbogbo ibi téèyàn bá ṣà wà láyé yìí, kéèyàn ní tẹ́lọ́rùn pẹ̀lú wọn bá tó bá ń rí, kọ́lọ́run dẹ̀ fàlùbáríkà sí. Ẹni tó bá sọ pé òun wá wà pẹ̀lú Wàsíù for donkey years tóun ò rí nǹkan kan ṣe, bóyá kó yẹra ẹ̀ wò. The reason why is that èyí oríṣiríṣi nǹkan, oríṣiríṣi ọ̀nà lèèyàn máa náwó. Tá bá jọ ń ṣe níbì kan náà, kò má tà pé bóyá ká máa jọ náwó síbì kan náà. So because a lè ṣiṣẹ́ ká sọ pé Aláàjì ò sanwó fún wa. Every week là ń gbowó wa. Tá a bá rà láti lọ́jọ́ Monday, fairly by Tuesday àmàrà láti nǹkan tó tọ́ sóní kálukú á fún wa.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ̀rí pé lágbára.
Yàtọ̀ sí yẹn, àwọn owó pẹ́pẹ́pẹ́ lórí stage à ń rí òun ránjú mọ́ pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀ òun fẹ́ máa ro òun gbọ́ fún ààrẹ á tún sọ pé owó àwọn boys lélẹ̀.
Èsì ọ̀rọ̀ sí èyí tí Kúnlé Àyànlọ́wọ́ sọ rèé.
So òun fún ààrẹ tó máa ń kọ́ bá kó ń gbà mí, tó máa ń fún wa lówó. Ṣé tó bá sọ pé òun wà pẹ̀lú ẹ̀, òun ò rí nǹkan kan ṣe, tó èmi ò lè sọ bóyá ènìyàn náà wá lè ní one or two reason, but èmi o, tí ó dẹ̀ ń ṣe mí nìkan, àwọn tí mo mọ̀ dáadáa, ewu oṣó tó lu sákàrà, ibìkan náà lájọ kọ́lé sí, kò lọ lóyìnbó rí, ilé méjì ló ti kọ́, ibìkan náà lájọ kọ́lé sí lóko afọ́, ó sì wà bí ẹlẹ́ẹ̀kẹta báyìí tó ń ṣe lọ́wọ́. So àìmọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Captain wa, ìjókòó ló kọ́lé sí. Olúfẹ́rí, ó kọ́lé sí tèlè. Ṣékélé elégbè, òun náà kọ́lé sí tèlè. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ganiu bàbá rèébé, gbogbo everybody ló nílé tó kọ́. Tàdé ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wà àlékún oore Ọlọ́run àtúbọ̀ ṣe fún wa. Ọlọ́run àdé ṣe fún Alhaji Wasiu Ayinde Marshall náà bọ̀kùn ní ṣe wọ́n lágbára Ọlọ́run. Mo fà kókó yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń jẹ́ fans wa. Ọlọ́run àtúbọ̀ máa bùkápò wọn ní agbára Ọlọ́run. Wọ́n ń wọlá Ọlọ́run, wọ́n ń wọlá Wàsíù mọ́ wa lára, wọ́n ń ṣàánú fún wa. Àwọn náà máa rá láàánú gbogbo kíbi tó bá wà, wọ́n máa rá láàánú.
Òun nìyẹn, ẹ̀yin èèyàn wa. Kí lè ròyìn lórí gbogbo èyí tí Wàsíù Àyìndé Marshal àti ọmọlẹ́yìn ẹ̀ Kàmọ́rù ti sọ sílẹ̀ yìí? Ẹ wò ó sí nǹkan tí Kúnlé Àyànlọ́wọ́ onílù sọ àti nǹkan tó kù tí àwọn tó kù náà ń sọ, pàápàá àwọn tó ti kúrò lọ́dọ̀ ẹ̀. Ẹ lótìtọ́, àwọn kan gbàgbọ́ pé àwọn tó sì wà lọ́dọ̀ ẹ̀, ẹ̀hẹ́n, support ẹ̀ náà máa ṣe. Àmọ́ àwọn tó ti kúrò lọ́dọ̀ ẹ̀, ǹjẹ́ a lè rí àwọn kan tó ti kúrò lọ́dọ̀ Wàsíù Àyìndé tí wọ́n lè sọ̀rọ̀ Wàsíù Àyìndé dáadáa, tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀ rí? Ròyìn lórí ọ̀rọ̀ yìí. Remember to like, share and follow us. Thanks for watching.